Ohun tó fà á rèé o tí Nàìjíríà ò ṣe tẹ̀síwájú. Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀, àwọn tú àṣírí àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n fowó àwọn ọmọ Nàìjíríà ṣararindín. Báwo lọ̀rọ̀ ṣe kan ààrẹ orílẹ̀-èdè? Báwo lọ̀rọ̀ ṣe kan àwọn olóṣèlú lóríṣìíríṣìí? Kódà bàbá yìí wá ń jẹ́ kó yé àwọn èèyàn pé ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá pàápàá, Ọlọ́run gbógo fọ́lẹ̀ wọn o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ṣe ni wọ́n ń yọrí, náà ń ṣàṣeyọrí lóríṣiríṣiríṣiríṣi. Wọ́n ti sọ̀tọ̀ kan tó lágbára ń bẹ̀ yẹn nípa ọmọ Yorùbá kan tó ṣe sọ́jírì kan tó lágbára nílùú ọba. Ẹ̀yin èèyàn wa, àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ gan-an, in fact, ó fi hàn pé bó o bá jókòó tẹ́tẹ́rẹ́ nílẹ̀ Nàìjíríà, ah, hey, sorry ní case rẹ o. Kí ni àwọn nǹkan tí bàbá yìí tún sọ nínú fọ́nrán yìí tó yẹ ká múlò, tó ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Yọ ara ẹ kúrò nínú àwọn tó fi ń ta kite.
You are the one that will remove yourself among those that are using to play game.
Ẹjọ́ gbogbo ìlú òdà, ìlú òdà.
You are shouting the country is not good, the country is not good.
Owó iná fi ń ṣara rin dín.
They are using the money, country resources to enjoy themselves.
Wọ́n fẹ́ máa tó pín kóńgò rice fún yín nísìn.
They will start sharing cups of rice now.
Eh? Gbà ẹ bá gbà. Kánsílọ̀ àpín kóńgò rice. Títì yín tó bàjẹ́, ọjọ́ ó bá kú ọ̀sẹ̀ oṣù kankan dìbò, wọ́n á ṣẹ̀ wá fa fún yín. Wọn ò ní dọ̀dà sí o láwọn wèrè. Àwọn wèrè. Ìkan tí ẹ pè mí ó ní from CDA kinní kan, ẹ ṣàṣẹ láwọn tó fẹ́ ṣiṣẹ́ cleaner, sọmọ tí ẹ ṣiṣẹ́ cleaner.
One called said from one CDA that we have those that want to work as cleaners.
Ó ní, "Daddy, I need a people can work."
It's his own children working as cleaners.
Dry cleaner. Ó fi ṣe oil company kó o pè mí pé, "Hello daddy, I need àwọn tó kàwé graduate tó lè ṣiṣẹ́ ní oil company cleaner." Ṣé ọmọ tí ẹ ṣiṣẹ́ cleaner?
He never called me that he has an opportunity in an oil company, but he's calling me for those that work as cleaners.
Èmi fi nǹkan, èmi ò ń fóúnjẹ ajá fún ọmọ.
I don't give the food that belongs to the children for dogs.
Gọ́tà mi tiẹ̀ gbógun tìmí débẹ̀ mi ní.
If my enemy wage war against me to that level, I won't do that.
Bí pé àwọn ọmọ tó finú bí iṣẹ́ cleaner yẹn náà ṣe nígbà tó ṣe tán yunifásitì.
His own children are working as cleaners when they graduated from the university.
Gbogbo àwọn tó ń ṣe cleaner Lagos State náà ẹ̀ lò náà fún wọn.
How much are they paying them?
Wọ́n tó owó wọn gbà wá fojú wọn.
Before they will collect their salary, they will show them pepper.
Báyìí ẹ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó bẹ̀ lórílẹ̀‐èdè yẹn, tètè ya gbégbèsè gbé ara yín.
Use, take steps, take action.
Owó ń bẹ nínú oko ṣíṣe.
There is money in farming.
Owó wà ń bẹ̀.
There's serious money there.
Praise the Lord.
Hallelujah.
Èṣì.
Poverty.
Òṣì nìyẹn.
That's poverty.
Mo tó ọdún náà bá sọ ọ̀hún.
Truth to be told.
Praise the Lord.
Hallelujah.
Ẹ wo in anything, Ọlọ́run kan tá àwọn ọmọ Yorùbá yọ. In anything.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀?
Last month, ẹni tó ní ọmọ tó wà nú tó ní kinní nínú ọpọlọ, kí wọ́n ń pe kinní yẹn?
Brain tumor.
Túmọ̀ yóò ọmọkùnrin yẹn dẹ̀ gbé tú, ó gbé ọmọ tó wà nú jáde live, ó dẹ̀ ṣọpẹ́ṣọ̀ inú ọpọlọ, ó gbé, ó yọ túmọ̀ yẹn kúrò, ó dẹ̀ tún dá padà sínú ìyàwó ẹ̀. Kò ṣẹlẹ̀ rí.
God has been blessing the Yoruba race. We've been excelling in places we find ourselves.
Kó wá jókòó sí Nàìjíríà, ṣáwọn gọ́ọ̀mẹ̀ntì yóò ní sọ́ni wọ́n ní sọ́ni olódo.
A surgeon that operated a fetus and returned it,
Wọ́n ní káwọn dókítà má lọ sí kán má kó ń lù mọ́.
Asking the doctors not to travel anymore.
Wọ́n lẹ̀ lọ́ọ̀rì jìnnà abẹ́rẹ́.
And there's no original injection.
Àlòkù abẹ́rẹ́ náà kó sí hospital.
What we have in hospitals are already used.
Àwọn abẹ́rẹ́ 1967.
Ẹ́ àwọn bẹ́ẹ̀dì làkú ègbé náà kó sínú náà kó sí hospital. Ẹ lè wọ hospital gọ́ọ̀mẹ̀ kẹ́ máa rí kí machine máa dún pín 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 pín, àkẹ́ máa gbáriwo kíní páànù aláyọ̀yẹ gbágán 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 gbágán. Bọ́mọ mi bá jẹ́ dókítà, mi ò ní jẹ́ ọdún Nàìjíríà.
If I have a child
Torí wọn àwọn olórí yẹn máa sọdún lórí burúkú.
I will not allow him to stay in Nigeria so that they will not turn him to an unfortunate person.
Ẹ má ya àwọn gbọ́dá kẹ́ ẹ tú dànù. Wọ́n má sọ yín dolódo, kọ́ má sọ àwọn ọmọ yín di kólósè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọn ní ọgbọ́n lórí pàtó ọ̀bá níbi lọ.
Many youth, they have the wisdom, but there's nowhere to.
Wọ́n ṣe lọ bá kólósè náà. Sẹ́ni orílẹ̀-èdè, ẹ máa ń wòran ara yín.
Christians in this nation, stop looking at yourself, take steps.
Ọlọ́run ṣe àwọn àkókò nílé kéwútà ń lọ.
Thank God there's no Islamic school to attend.
Rárá, Muslim yẹn wọn kọ̀ kó jàgàlà bí aṣọ bẹ́ẹ̀ amárànmọ́lé kéwú. Àwọn ọmọ wọn ti di àtọrọ bàbí àlà àṣírí ààbò bàbí àlà àkóbá àdàbà bàbí àlà ìyá Rasulullahi bàbí àlà.
Move forward with a name, with a vision, with a first step.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè, ẹ dìde, ẹ gbégbèsè gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
Christians in these nations, rise, take steps.
À ń gbàdúrà lórílẹ̀-èdè.
We pray in this nation.
À ń gbàdúrà. Bíbélì wípé
The Bible says
ó ní ìbùkún Olúwa ní múni là.
That is the blessing of God that makes someone to to succeed without adding any sorrow to it.
Láì Ìbùkún yẹn ti dé, ẹ dìde, ẹ gbégbèsè.
That blessings has come, take step.
Ó máa rí kó máa rọ́nà tiẹ̀ lọ.
You see that you have your own way to go.
Ó ṣàmì.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lè ròyìn lórí ẹ̀? Ṣé èrò tiyín náà ní láti jápa? Nítorí bàbá yìí náà mention nǹkan tó ní ṣe pẹ̀lú kéèyàn jápa. Wọ́n ní báwọn bá lọ́mọ tó jẹ́ dókítà, àwọn ò ní jó dúró ńlẹ̀ Nàìjíríà. Ṣé ẹ̀yin náà á ṣe bẹ́ẹ̀? Gbogbo yín náà lẹ mọ gbogbo ohun tó ń lọ nípa ọ̀rọ̀ àwọn dókítà, àwọn tó ṣiṣẹ́ health, nǹkan nǹkan báyẹn. Ẹ drop comment yẹn. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.